Àdẹ̀kú ọ̀rọ̀ ìjàǹgbara ilẹ̀ Yorùbá fún àwa tí a tẹ̀lé òmìnira Yorùbá Nation tí à ń polongo, tí a dẹ̀ ń kéde ẹ̀ káàkiri gbogbo àgbáyé. Mo kí wa pé ẹ tún káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koiki Media, bringing the world closer to your doorstep. Èní ní ọjọ́ 7 oṣù kọkànlá ọdún 2024, aago 12 ó kọjá 45 minutes ní iléeṣẹ́ wa níbí báyìí nílùú London, níbi tí a ti ń gbé ètò yìí jáde. Gẹ́gẹ́ bí ìkànnì tí gbogbo wa mọ̀ dájú pé ìkànnì tó dúró fún ìjàǹgbara níbí báyìí, tó dẹ̀ dúró fún gbogbo bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bó ṣe máa ní àlàáfíà látọ̀dọ̀ àwọn olórí wa tí a mọ̀ sí bàbá wa Professor Adébánjí Akíntóyè àti bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà aka. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ pé ìkànnì yìí ó dúró fún láti béèrè fún ẹ̀tọ́ tó yẹ, tí kò dẹ̀ tako ìjọba, tí kò dẹ̀ tako ẹ̀sìn, tí kò dẹ̀ tako àròfin, torí pé gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, under Article 3 of the United Nations Charter, ó ní self-determination is an inalienable right. Ẹ̀tọ́ ọmọ ènìyàn ni. Ní tó bá dẹ̀ ti jẹ́ ẹ̀tọ́ ọmọ ènìyàn, ó ti di dandan pé àwọn kan ló máa máa jàjàǹgbara ẹ̀ láti polongo ẹ̀. Mo wá láǹfààní àti sọ fún gbogbo wa pé gẹ́gẹ́ bí ìjàǹgbara tí a gbé dání lábẹ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè, tí wọ́n jẹ́ kó yé gbogbo àgbáyé pé àwọn Yorùbá ń béèrè fẹ́tọ̀ wọn, àmọ́ a máa ṣe ní ibi tí kò ní mú ìjà dání. A dẹ̀ máa ṣe gbogbo ohun tí ó tọ́ àti tó yẹ gẹ́gẹ́ bí Elédùmarè bó ṣe lè tọ́ wa sọ́nà. Nínú ìjàgbara náà, ó ti di dandan pé ká kéde fún gbogbo oríṣiríṣi àwọn ẹlẹ́sìn tí ó ń bẹ nílẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ kéde fún ìjọba pé a fẹ́ kúrò nínú Nàìjíríà. A gbọ́dọ̀ kéde fún ìjọba àgbáyé. A gbọ́dọ̀ kéde fún gbogbo ohun tó ń pè ní ènìyàn, àtẹni tó fẹ́, àtẹni tó fẹ́. Èmi wá jẹ́ kan náà àwọn akọni ọmọ Yorùbá nínú máa sọ̀rọ̀ láti máa fi gbé ọ̀rọ̀ náà lọ sí gbogbo ibi tó jẹ́ kó dé àti ibi tó jẹ́ kó yẹ.